Owóyẹmí, Owóyẹmí, ò ń ṣe orúkọ jẹ́ ni, owó ò yẹ rárá. Wò mí, Owóyẹmí, owó yẹ èmi ni, owó yẹ mí gidi. Mo láyọ̀ láti sọ fún ẹ pé mọ́tò tí mo gbé lọ́jọ́ sí ò tún fojú kàn wọ́n mọ́.
Mọ́tò tèmi? Bẹ́ẹ̀ni. Wọ́n ti bí ẹ̀dá.
Mo ti mọ̀, mo mọ̀ pé wàá gbóbi ajá, mo mọ̀ pé mọ́tò ₦1.2 million máa dùn ẹ́, mo mọ̀.
Mọ́tò mi, mọ́tò mi.
Kí ó jẹ́ pé yàrá yín tó wọ́n ju ₦45,000, ẹ̀yin ò ní room ₦100,000 per night. Wọ́n sọ náà.
₦100,000.
Ah, you are very stupid fún nǹkan tó ṣe.
Oh, I'm very sorry, sir.
Wọ́n size me up. That problem tẹ̀yìn èèyàn ní nìyẹn o.
Agbénigbèrè pàdé olókun, bẹ́ẹ̀ ni alùpùpù ní gbèrè pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ agbèrè pàdé olókun, á ní wọ́n kó wọlé rẹ̀.
Owó tí ẹ lè kó jọ láyé títí ẹ máa fi jáde láyé kò lè ju 20,000.
Wọ́n Owóyẹmí, mo lè rà nípa. Owóyẹmí, máa ra gbogbo bíbá ìpàdé.
Ìtẹ̀lá ìtẹ̀lá yẹn gbẹnu dání.
Máa kó ajá síbẹ̀.
Gbẹnu dání.
Máa ní kó máa sin ajá ń bẹ̀. Máa ní kó màálù kó máa yàgbẹ́ síbẹ̀. Ah, kí ló ṣe é?